Tó òun náà lẹ ti gbọ́ ẹ̀yin àlùfáà wa, ọ̀rọ̀ ni ẹ má fòyà tẹ̀ bá ń sọ̀rọ̀ Ọlọ́run ọba. Ǹjẹ́ gẹ́gẹ́ bá ti sọ fún yín wípé wọ́n bá wa sọ̀rọ̀, kí là ń pè ní déédéé, kí ni ìṣe déédéé jẹ́ nínú Islam? Gbogbo nǹkan yìí láti láǹfààní láti gbọ́ ní òwúrọ̀ yìí. Àwọn mọ́mú wa Tẹ̀mím tí wọ́n jẹ́ ìmọ̀ọ́mù ní mọ́ṣáláṣí ní Sozime Walhamd Walbayan, àwọn náà ní ìmọ̀ọ́mù níbẹ̀ pẹ̀lú àlùfáà wa Abdulwasiu Sọ̀rọ̀kọ̀ ọmọ babaládó wọn tún àkọlé wa. Àmọ́ sálámọ̀ sí wọn pẹ̀lú gbólóhùn tí àmọ̀ fi kíra wa láyé ń bí àti ní ọjọ́ gbọdọ̀ kí á mọ̀ pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله
الله أكبر
ولا حول
ولا قوة إلا بالله. لا إله إلا الله محمد يا رسول الله. لا إله إلا الله القرآن كلام الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول
ولا قوة
إلا بالله.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على دين كله ولو كره المشركون. والصلاة والسلام على من الذي جاء بالقرآن كالشمس وضحاها وبينه بسنة المطهرة كالقمر إذا تلاها. من عمل بهما عاش في النور النهار إذا جلاها، ومن أعرض عنهما قد ثبت في ظلمات الليل إذا يغشاها. وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا وبعد. المستمعون الكرام، أحييكم بتحية المباركة، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Tó, a dúpẹ́ fún Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ní kí a máa wà ní agodo yìí ní dédé àsìkò yìí. Ọba tí ó sì fi Ramadan al-Karim tó fi dá wa lọ́lá, òun la fi ọpẹ́ fún. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá akẹ́yìndégbẹ̀gbọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tó já sí pé òun náà ni Ọlọ́run bá fi Al-Qur'ani rán ní kó máa jẹ́ ìmọ́lẹ̀ fún èmi àti ẹ̀yin. Ó sì wá ṣe àlàyé rẹ̀ fún èmi àti ẹ̀yin pẹ̀lú súnà rẹ̀, èyí tó fi mọ́ kangakanga ni. Ẹni tó bá wá di Qur'an àti súnà Nabi mọ́ tó dì í mú sallallahu alayhi wa sallam, òun tàn yóò máa bẹ nínú ìmọ́lẹ̀. Ẹni tó bá wá kọ̀ tó lóun ò ní fi ṣiṣẹ́ ṣe, ajẹ́ òun tàn yóò máa bẹ nínú òkùnkùn ayé gbìrìgbìrì. Ọlọ́run àtẹ̀yìn àtẹ̀mí má fi wá sínú òkùnkùn rẹ̀. Nítorí àsìkò, a kí gbogbo ilé lápapọ̀, a kí àwọn àfáà tí wọ́n ti gba àyè yìí wá lọ, tí wọ́n ti gba iléeṣẹ́ ìkọjá iléeṣẹ́ rédíò Sport FM. A sì kí olóòtú ètò yìí, olóòtú agodo yìí, Alhaji wa Sheikh Saleh Elétí Ọ̀fẹ́. Tó, àkíyìn púpọ̀ pé ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú gbìyànjú. Ìgbìyànjú yín kò ní jọba o. Ọlọ́run yóò bá wa léyìn kún nínú ìgbìyànjú náà. Ẹ̀san tí èèyàn máa, ẹni tí ń ṣerú eléyìí máa ń gbà níwájú Ọlọ́run ọba láyé àti ní alkiyama, Ọlọ́run ọba ní dùn ní ládàá rẹ̀. La ilaha illallah àti sallallahu alaihi wasallam. Àti gbogbo àwọn tí wọ́n ń tì yín lẹ́yìn tí ètò náà fi ń lọ bó ṣe ń lọ ni pẹ̀lú ògbó Ọlọ́run, Ọlọ́run ọba o kó má dùn yín ní ládàá rẹ̀ láyé bí àti ní kọ̀kọ̀ sáyà tó lè gbàgbà alkiyama.
Mo tara bẹ̀ mo kí àfáà mi tí a jọ ń bẹ ní agodo yìí, àfáà mi alálùbáríkà, Sheikh Al-Mufaddil Sheikh Abdulwasi Suraq ọmọ Babaládó, tó já sí pé gẹ́gẹ́ bí olóòtú ṣe sọ pé onílé ni wọ́n, àlejò sí ni wọ́n, kò sí rọ́ńbẹ́. Kọ́lọ́n kó dákun kó jẹ́ kájọ ní àjọṣepẹ́ lórí ìlànà àti Ọlọ́run àti tànàbí wa Muhammad Tó jàmá, ká má bára wa lásìkò jẹ́, torí pé àsìkò náà ò pọ̀ fún wa báyìí.
sallallahu alaihi wasallam.
Wọ́n ní ká bára wa sọ̀rọ̀ nípa nǹkan tó ń pè ní déédéé. Alákọ̀ọ́kọ́ náà, kí ni nǹkan tó ń pè ní déédéé? Ó yẹ ká kọ́ gbọ́ ìtumọ̀ rẹ̀. Ìṣe déédéé nínú Islam àbí ní ìlànà ti Ọlọ́run àti tànàbí wa Muhammad sallallahu alaihi wasallam, òun náà nǹkan tó ń pè ní at-taswiyatu bayna shay'ayni biduni al-jawr wal-mayl ila ahadihima. Òun náà ní kéèyàn ṣe déédéé lẹ́ẹ̀rin nǹkan méjì àbí jù bẹ́ẹ̀ lọ, aw akthar, àbí jù bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ sí wípé kéèyàn ṣe àbòsí àbí kéèyàn fì síbì kan nínú kíní kejì. Kátà ń pè ní déédéé nìyẹn. Wa qad amara Allahu bihi fi mawadi'i kathira min al-Qur'an al-Karim. Ọlọ́run bá balẹ̀ kí ọlá ó sì ṣe àlàyé púpọ̀ fún wa nípa eléyìí nínú al-Qur'an. Ọ̀rọ̀ nípa déédéé ó pọ̀ nínú al-Qur'an. Wa hassa alayhi Rasulullahi sallallahu alayhi wa sallama. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama òun náà sì ṣe wá lójú kòkòrò lórí rẹ̀, ó fèrèlẹ̀ fún wa lórí ẹ̀ nípa nǹkan tí ń jẹ́ déédéé yìí. Qala ta'ala, Ọlọ́run bàbá lè kí ọlá báyìí ó sọ nínú al-Qur'an.
أعوذ بالله الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله
الرحمن الرحيم. إن
الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم
لعلكم تذكرون. Ọlọ́run bàbá àlékè ọlá ó ní dájúdájú òun Ọlọ́run ọba
يأمركم بالعدل.
Òun pa yín láṣẹ, òun pa ẹ̀yin àtèmi, ó pa wá láṣẹ ìmáa ṣe déédéé, wal ihsani, àti ìmáa ṣe dáadáa, wa ita'i zil qurba, àti ìmáa fún àwọn alásùnmọ́, ẹni tó súnmọ́ ni ìmáa fún wọn ní ẹ̀tọ́ wọn. Ara déédéé níbẹ̀. Anil fahsha'i wal munkar, àti ní pé Ọlọ́run bá ń kọ̀ fún èmi àtẹ̀yin nípa ìwà bàjẹ́ àti ìwà tí ọkàn kọ̀, wal baghi, àti ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kú ọ̀tẹ̀. Ẹ gbọ́, ya'izukum la'allakum tadhakkarun. Ọlọ́run bá ń kí èmi àtẹ̀yin nílò ó ṣe eléyìí kó máa jẹ́ wáàsí fún èmi àtẹ̀yin, ká bá lè máa bẹ nínú ẹni tí ó máa rántí Ọlọ́run bá ní gbogbo ìgbà. Náà tábà lọ wọnú al-hadith al-qudsi fima rawa Rasulullah sallallahu alayhi wa sallam an rabbihi, nínú ẹgbà wá tí òjíṣẹ́ Ọlọ́run ọba tí kí àti ọlá ń bẹ fún gbà wá láti ọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀, torí àdìsí kùdísí nǹkan tó wá tààrà láti ọ̀dọ̀ Ọlọ́run ọba ni, tó sì ń pé afẹ́ lè fi wé al-Qur'an. Ẹ̀rí qala ta'ala, Ọlọ́run ọba àlejò ọlá ń sọ báyìí wípé ya ibadi, mo pe ẹ̀yin ẹrú mi.
Inni haramtu dhulma ala nafsi.
Ó ní mo ṣe àbòsí ṣíṣe, mo ṣe léèwọ̀ fún ẹ̀mí ara mi.
Waja'altuhu bainakum muharraman.
Báyìí náà ni mo tún wá ṣe, mo ṣe léèwọ̀ lẹ́ẹ̀rin tiyín náà pé kó máa jẹ́ èèwọ̀ àbòsí ṣíṣe. Ẹ má ṣàbòsí lẹ́ẹ̀rin ara yín, àbòsí ṣíṣe kò dáa. Téèyàn bá ti ń ṣe àbòsí, òun tọ̀hún kò ṣe déédéé nínú ẹ̀sìn Islam. Wàhálà eléyìí ń jásí wípé yaani ma lam ya'dil faqad zalama. Ẹni tí ò bá ti lè ṣe déédéé lẹ́ẹ̀rin èèyàn méjì àbí lẹ́ẹ̀rin àwùjọ àbí lẹ́ẹ̀rin ìlú, irú ẹni bẹ́ẹ̀ ó ti ṣe àbòsí. Ẹni tó bá sì ti ń ṣe àbòsí ni Ọlọ́run ọba lóun ò nífẹ̀ẹ́ sí irú ẹni bẹ́ẹ̀, òun ò nífẹ̀ẹ́ sí àbòsí ṣe.
Dhulumatun yawmal Qiyamah.
Ń gbé àbòsí ṣíṣe òkùnkùn ní níjọ́gbé alkiyama. Nítorí náà jama, ẹ jẹ́ ká jìnnà sí àbòsí ṣíṣe. Náà wa ya'dilu al-mar'u fi wujuhi kathira. Ìmá wá ṣe déédéé fún ọmọ èèyàn ń bẹ ní ojúpọ̀nà tó pọ̀. Nazkuru minha bayna zawjat. Àkọ́kọ́ ń bẹ torí ń bẹ ní ìpele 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 ní ìṣedéédéé lẹ́ẹ̀rin ọkọ Sí àwọn ìyàwó tó fẹ́, bóyá yálà ìyàwó kan ni o, àbí ìyàwó méjì ni o, mẹ́ta, mẹ́rin ni o, gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe sọ ní Al-Qur'an. Ẹ̀rí ìṣedéédé lẹ́ẹ̀rin lọ́kọláya ń bẹ, ìṣedéédé lẹ́ẹ̀rin àwọn ọmọ ń bẹ, ìṣedéédé lẹ́ẹ̀rin àwùjọ ń bẹ, ìṣedéédé lẹ́ẹ̀rin àwọn èèyàn àbí lẹ́ẹ̀rin ìlú ń bẹ. Àmọ́ ìṣedéédé lẹ́ẹ̀rin ọkọ àti àwọn ìyàwó, eléyìí ni èyí tí a ó kọ́kọ́ mẹ́nu bà. Náà. Wọ́n ní in huwa amrun sha'i'un fi mujtami'ina, torí pé eléyìí ó jẹ́ nǹkan tí ó wọ́pọ̀ tí ń ṣẹlẹ̀ láwùjọ wa púpọ̀, láwùjọ lọ́kọláya, pàtàkì jùlọ àwọn tó ti fẹ́ yàwó méní méjì fi dé mẹ́ta mẹ́rin ni. Àìmáṣe déédéé, wọn ò gbọ́tùmọ̀ déédéé lẹ́ẹ̀rin bí èèyàn ṣe ń ṣe déédéé lẹ́ẹ̀rin ọkọ àti ìyàwó. Eléyìí ló fa sábàbí tá a fi mẹ́nu bà fúnra wa, a fi sọ díẹ̀ fúnra wa nípa rẹ̀, torí pé kò sí àsìkò tá a fi lè sọ púpọ̀, díẹ̀ náà la mẹ́nu bà níbẹ̀. Náà wa yanhasiru fi arba, eléyìí ó kó nǹkan mẹ́rin jọ sínú. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ náà ni al-infaq. Ọkọ ìyàwó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó máa ná lórí àwọn ìyàwó rẹ̀. Níbi wíwá ná yìí, báwo lèèyàn ṣe ń ná lé ìyàwó kìíní, kejì, kẹta, kẹrin lórí, tí ò ní mú ti àbòsí dání, tí ó fi jẹ́ tí ó jẹ́ sí pé èèyàn ń tẹ̀lé déédéé. Náà alákọ̀ọ́kọ́ náà, tá bá lọ wò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń jẹ́ kó yé wa yí pé pọ́nù àbí pọ́n nǹkan téèyàn bá mú tó bá fi ṣe sàárà fún ara ilé rẹ̀, tó ná sórí ìyàwó rẹ̀, ó ní òun ló fi ní ládájú, ló nóore fún ju ẹgbẹ̀rún àpò tó ná síta lọ. Àkọ́kọ́ lélẹ́yìí tó yẹ kó wà nínú mímọ̀ fún wa. Àjásí pé wọ ọkọ ìyàwó tó bá ń lọ ná ẹgbẹ̀rún àpò níta ló ajásí pé ó wá ń fi pọ́nù sílẹ̀ nínú ilé, pọ́nù tó fi sílẹ̀ ni wọ́n lóun náà máa fún ẹ ní ládá lórí rẹ̀ ju ẹgbẹ̀rún àpò tó ná síta ni lọ. Kí wá láǹfààní tá àkókò ná ẹgbẹ̀rún àpò ní sínú ilé sórí àwọn ìyàwó wa?
Allah.
Náà ìkan nìyẹn. Nínú al-infaq bákan náà, kéèyàn ná sórí ìyàwó bákan náà, báwo lèèyàn ṣe ń ṣe déédéé ń bẹ̀gbà? Yálà ọ̀rọ̀ ráìsì sílé, ìyàwó méjì ní ń bẹ lọ́dọ̀ rẹ̀, ó wá ra ráìsì ṣàkì kan síbí báyìí lọ́dọ̀ ìyálé, ó ra ṣàkì kan sọ́dọ̀ ìyàwó. Èèyàn ò tí ì mú déédéé dání o. Déédéé tí ta fẹ́ lò ń bẹ nì náà ni wípé yálà ìyálé tó sì ra ṣàkì ìrẹsì kan sọ́dọ̀ ní bóyá ọmọ mẹ́fà ní ń bẹ lọ́dọ̀ tiẹ̀, ìyàwó tó wá ra ṣàkì ìrẹsì kan sọ́dọ̀ tiẹ̀ ní bóyá àwọn òtẹ̀ tí ìbímọ rí, àbí kó jẹ́ pé ọmọ kan ní ń bẹ lọ́dọ̀ tiẹ̀. Now, ìrẹsì ṣàkì kan tó fẹ́ rà síbí nì, ibẹ̀ yẹn kò tí ì mú déédéé dání. Tó bá ṣe dáadáa, kúkú ra ṣàkì méjì síbẹ̀ léyìí tí ó tó ẹnu wọn ìsàtí tí ó tó wọn. Ẹ wá lè ra ọyọ kan síbí báyìí, àrà déédéé. Kì í ṣe pé kó jẹ́ pé ń rà kan síbí, ń rà kan síbí ló jẹ́ pé ó ti ṣe déédéé. Tó bá ra ọyọ kan síbí, tó ọyọ kan sọ́hùn, tàwọn eléyìí kí ní fi ń dẹ́ lójú pé yóò jọ tán lásìkò kan náà? Mọ̀ ń pé ibi tí ọmọ mẹ́fà ń bẹ nì yóò tán síwájú ibi tí yóò sọmọ àbí tí ọmọ kan ń bẹ lọ.
Allahu Akbar.
Ara déédéé nìyí ní pé tó o bá lè ra méjì síbí, kó ra ọyọ kan sọ́hùn, déédéé ni. Àbí o fẹ́ fún wọn ní owó tó o fẹ́ fún wọn lówó ọbẹ̀ ni, o gbọ́dọ̀ wọ́n gbé ọbẹ̀ tí wọ́n sè ń bí, o gbọ́dọ̀ gbé pẹ́ẹ́lí ju èyí tí wọ́n sè lọ́hùn lọ. Ara déédéé ni. Naam. Èyí tó tún tẹ̀lé rẹ̀ náà ni alkiswa, wíwọ̀ aṣọ. O gbọ́dọ̀ máa dáṣọ fún wọn, ìkíní kejì, kódà kó lọ mẹ́ta mẹ́rin, o gbọ́dọ̀ dáṣọ fún wọn kó jẹ́ pé déédéé ló ṣe lẹ́ẹ̀ẹ́nu wọn. Báwo ló ṣe fẹ́ wá dáṣọ fún wọn gbà tí wọ́n fi ṣe déédéé? Náà ni wípé bóyá ìyálé òun nára dáadáa, òun lè lo bí aṣọ ọ̀pá 8. Ìyàwó òun ò nára, ó lè jáṣọ bí ọ̀pá 4 lòun lè lo àbọ̀pá 6. Báwo ló ṣe fẹ́ ṣe gbà? Ẹni tó lè lo bí ọ̀pá 8 ni, ọ̀pá 8 náà ni kó ra fún. Ẹni tó lè lo bí ọ̀pá 6 àbí ọ̀pá 4 ni, mẹ́rin náà ni kó ra fún, àbí mẹ́fà náà ni kó ra fún. Àmọ́ kó jẹ́ quality kan náà, kó jẹ́ quality kan náà ni. Kó má jà sí pé ó ra mẹ́fà fẹ́ni tó nára àbí tó jẹ́ ó sígbọnlẹ̀, yàní ó jẹ́ nìkan tó barapá tó nára dáadáa, eléyìí ó sì nára wọn pé tó bá rà fẹ́lẹ̀ yóò tún ṣẹ́kù. So kúkú rà á fún èyí tí ó nára jù, kí tiẹ̀ kó gbé pẹ́lí fún èyí tí ò nára. Ara déédéé nìyí. Rò ń gbọ́ mi yé jama. Náà lábẹ́ bẹ́ẹ̀, òun náà ni wọ́sàkìnà àsàkìnà mẹ́rin ni pé ibùgbé.
Ibùgbé tí ìyàwó fẹ́ máa gbé, ọkọ ló ní ẹlẹ́kẹta nínú, ọkọ ló ní àṣẹ rẹ̀, òun ló gbọ́dọ̀ pèsè rẹ̀. Má pèsè yàrá tí ò dáa fún ìyàwó, kó wá lọ pèsè èyí tó dáa fún ìyáálé, àbí kó jẹ́ pé ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ òun ló wá pèsè èyí tó dáa fún, ló wá pèsè èyí tí ò dáa fún rúùmù fún ìyáálé, ó wá pèsè rúùmù àpalọ̀ fún ìyàwó. Ó ti ṣe déédéé bẹ́ẹ̀ ni. Ẹ̀rí. Bákan náà lára ibùgbé ni tẹ́lì tó fẹ́ rà sílé ìyàwó, òun náà ni kó rà sílé ìyálé. Kó má jásí pé ó lọ ra tẹ́lì olójú kan síbẹ̀, ó wá lọ ra tẹ́lì olójú ńlá sílé ìyàwó. Ìyẹn ò tí ì ṣe déédéé o. Náà tá a bá kú ń bẹ̀. Alákọ̀ọ́ níbi aṣọ ni tá a sọ̀rọ̀ bákan náà, níbi aṣọ ni kí n tó padà síbẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń jẹ́ kó yé wa yí pé ìmáa dáṣọ fún ìyàwó ẹni, ọkọ ló ní àṣẹ ni. Ó wá ní agbára tó tẹ̀lé máa fi dáṣọ fún ní gbogbo gbà. Ó kéré jù lẹ́ẹ̀rin ọdún kan, gbìyànjú kó dáṣọ oríṣi méjì fún ìyàwó rẹ̀. Ó kéré jù nìní. Mélòó nínú ọkọ lẹ́nìí tó ra, ǹjẹ́ wọ́n tẹ̀ raṣọ fún ìyàwó rẹ̀ rí? Ẹ́n? Ó raṣọ fún ìyàwó rẹ̀ rí? Náà lábẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n ok. Walmubit, àbí? Àti ibùgbé, àmọ́ ibẹ̀ náà ẹ jẹ́ kí n dúró díẹ̀ ńbẹ̀. Àkànfà mi kí mi lẹ́yìn. Ọlọ́run fẹ́ ràn mí lọ́wọ́ ńbẹ̀ ni. Bismillah.
Bàbá wa Aríkéwúyọ̀, Ọlọ́run jẹ́ àárẹ̀ yín pẹ́. Èyí tẹ́ ẹ mú wá fún wa láàárọ̀ yìí lágbára pọ̀ fà. Déédéé láàárín ọkọ àti ìyàwó, Allahu Akbar. Kì í ṣe gbogbo èèyàn ló mọ àgbọ́yé déédéé láàárín ọkọ àti ìyàwó.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n èyí tó kàn ṣe wá láàánú ni pé àsìkò náà ò sí.
Wallahi.
Àbáníkẹ́ bá wa kéré ẹ̀ jù báyìí lọ. Èyí tí bàbá wa ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, déédéé láàárín ọkọ àti ìyàwó, Allahu Akbar.
Allahu Akbar.
Ìwọ náà mọra rẹ. Nílẹ̀ Yorùbá, wọ́n ní òkùnkùn wọn níkùn
kó nínú má mọ̀nú.
Bọ́n bá pariwo látòní dọ̀la, ìwọ náà mọ ibi tí o ti ń jàǹbá. Ó sì léwu fún ìgbésí ayé rẹ. Wọ́n ń sọ nípa déédéé lórí ń tọ́ mọ fún àwọn ìyàwó rẹ̀. Àbáwá Aríkéwúyọ̀.
Naam.
Àṣọkùnrin míì, ó ya alábòsí láyé, ó dálé kìyámà. Yóò mọ tàn yín ni o. Pé wàláhì mò ń ṣe déédéé bágbára mi ti ká.
Irọ́ ló sì ń pa.
Wàláhì òpùrọ́ ńláńlá ni.
Wàláhì.
Kódà kò dìgbà tó o bá jẹ́ oníyàwó méjì mẹ́ta kó o tó ní déédéé.
Wàláhì.
Kódà oníyàwó kan náà lè ṣe déédéé láàárín òun àti ìyàwó kan.
Bẹ́ẹ̀ni.
Torí pé ìyàwó tó o fẹ́, ó láwọn nǹkan tó ṣe pé kò sẹ́ni tí ó fún àfiwọ́. Àwọn nǹkan tí ò sẹ́ni tí ó fún àfiwọ́ yìí, èèwọ̀ ni kó o gbé lọ bòmíì.
Ìkànnì yẹn.
Mélòó èèyàn ló lè náwó pé ìníjú ìyàwó kan, àmọ́ ǹjẹ́ mo ti fẹ́ ìyàwó ìwò bòmíì.
Irọ́. Allahu Akbar.
La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ká ṣe déédéé láàárín ọkọ àti ìyàwó, àwọn Aríkéwúyọ̀, kì í ṣe oníyàwó méjì mẹ́ta nìkan.
Naam. Bẹ́ẹ̀, ẹ ṣeun.
Oníyàwó kan náà tó o bá ti jàǹbá ìyàwó rẹ̀, àbà ọba àlekè alájẹ́ kó yé wa yí pé a'udhu billahi minash shaitani rajimi.
Bismillahir
Rahman rahim. Ọlọ́wọ́n bá pàṣẹ pé antu adúlé àmánà ti ìlà àhàlìhà. Gbogbo ìgbà fipamọ́ ẹ máa dá padà fáwọn tí wọ́n ní. Àmánà ìyàwó rẹ lọ́dọ̀ rẹ, òun náà ni pé kó má jàǹbá irinṣẹ́ tí ń bẹ lára rẹ pẹ̀lú ẹ lórí ẹ̀.
Òun nìyẹn.
Ihun tó ò lè gbà ṣe fóun ló fi ń lọ ọmọbìnrin yìí. Mélòó ọkùnrin lára rẹ̀ lè gbà á kí wọ́n gbọ́ pé ìyàwó rẹ̀ ń yàlè, yóò máa wá ranjú bí ológogoro.
Allahu Akbar.
Ìwọ ò lè gbarú ẹ̀, kí ló fi ń lọ wọ́n sí? Allahu Akbar.
Ara ẹ̀ náà ni. Ara ẹni ni.
Nínú ká ṣe déédéé láàárín ìwọ àti ìyàwó kan, déédéé ńbẹ́ńbẹ́ náà. Látara ìpèsè ibùsùn fáwọn ìyàwó wa tí àwọn bàbá ìmú Àríkẹ́ yọ sọ ní ìsìn àsákínà, ibùgbé. Ibùgbé tó mọ pèsè fáwọn ìyàwó rẹ̀ lórí bágbára bá ti mọ lásìkò tíyàwó dé.
Náà ni.
Ìyàwó tó ṣe pé nígbà tó o fẹ́ nǹkan pọ̀ lọ́wọ́ rẹ̀. Nígbà tọ́lọ́run ní kíyàwó kejì fẹ́ fi wọlé, àsìkí ti gbẹdẹmukẹ́. Má wàá wò ó pé àsìkò tó dé lọ nígbà ń lò, nígbà tí wọ́n dé lásìkí pọ̀, torí náà wọ́n máa gbénu vìlà, wọ́n máa gbọ́lọ gbénu yàrá kan. Àbà àbà àbà.
Ìyẹn ń ṣe déédéé.
Yàrá tó ti pé òun náà o lè tú kùn fóun náà.
Bẹ́ẹ̀ni, Anabi Muhammad Man istata'a minkum
Sallallahu alayhi wa sallam. Alba'ata Allahu akbar.
Falyatazawwaj.
Ànábì ń tọ́ ọba lágbára ni ó fẹ́ yàwó. Àlìbá bàbá wa ní kí ó yọ kí ní bẹ́ẹ̀ Ẹ dákun, ẹ ṣàlàyé ẹ̀ fún wa.
Ó kó nǹkan púpọ̀ sínú. Ara ẹ̀ náà ni kí ibùgbé ń bẹ, ibùgbé tá a wí ní ń bẹ ń bẹ, aṣọ wíwọ̀ ń bẹ ń bẹ, jíjẹ mímu ń bẹ ń bẹ. Ẹ̀rí bí.
Wọ́n lè Jìmọ̀ ọ̀hún.
Bẹ́ẹ̀ ni, ìbára ẹni ní àṣepọ̀ náà ń bẹ ń bẹ. Ara àṣe déédéé tá à ń sọ ní ni. Wàlmubit, gẹ́gẹ́ bí mo ṣe ń bá ẹlẹ́kẹrin ní ni, àfá mi, ẹ ṣeun, Ọlọ́run bá mi tún àlámọ̀rin ṣe jù báyìí lọ. Wàlmubitu àti ìmáa ṣe déédéé lẹ́ẹ̀rin lọ́kọláya, ìmáa sùn, ìmáa wọlé tọ̀ wọ́n lọ sùn, òun náà ń bẹ ń bẹ. Má torí pé á eléyìí ara rẹ̀ ọ̀yá náà ni mi fi ní sun ọ̀dọ̀ rẹ̀ là, kò rí bẹ́ẹ̀ o. Tó bá wá ṣe gbogbo eléyìí, eléyìí náà ni èyí tó já sí pé oníkápá lórí rẹ̀ tó lè ṣe. Ẹ̀rí báyìí nísìn. Làfáà fi sọ pé wàhálà má yamlikuhu wala yu'akhidhu fi ma la yamliku. Eléyìí lèyí tí ó ní agbára lórí rẹ̀ tó lè ṣe, Ọlọ́run bá ò ní mú ẹ lórí èyí tó ní kápá lórí rẹ̀ láti ṣe. Èyí tó wà ní kápá lórí rẹ̀ láti ṣe ni òun náà ní kí ni alqalb, òun náà ní ti ọkàn. Kò sí bó tilẹ̀ ò ká ṣe déédéé tó, àfáà mi, déédéé tọkàn ni, kò lè, ìyẹn à lè rí ṣe. Tá a fi lè rí ṣe, òun náà ní pé wàlmẹ́ìlù àti pé kéèyàn yẹ̀ síbi kan náà, ìyẹn ọkàn àti kéèyàn yẹ̀ síbi kan ju ibì kan lọ, wọ́n ní ara ẹ̀ náà ni ìyẹn ń tiẹ̀. Ànábì gan wáṣọ nípa rẹ̀, ó sọ fún Ọlọ́run.
Wala tastati'u an ta'dilu bayna an-nisa'i.
Ọlọ́run ọba ló sọ bẹ́ẹ̀, ó ní ẹ ò ní agbára.
Walau harastum. Walan tastati'u an ta'dilu.
Ẹ ò ní agbára, ẹ ò tó bẹ́ẹ̀ láti lè ṣe déédéé lẹ́ẹ̀rin àwọn obìnrin yín.
Walau harastum.
Kódà kẹ́ gbìyànjú láti sọ wípé mo fẹ́ ṣe déédéé, mo fẹ́ ṣe déédéé náà ni.
Allahu Akbar.
Ẹ tó bẹ́ẹ̀, Alukurani ní sọ bẹ́ẹ̀. Náà ẹ ń ṣọ́ àfà. Wala harastum, ẹ ò kádàkẹ́ ẹ fẹ́ ṣọ́ ń pẹ́ ẹ fẹ́ ṣe déédéé, ẹ ò tó bẹ́ẹ̀ láti ṣe. Ẹ̀rí báyìí. Náà ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama, ó ní lẹ́yìn ìgbà tóun ti ṣe déédéé.
Wala tamilu kullal maili.
Ẹ ṣeun, àfà tún tẹ̀síwájú níbi àyà ni. Ó ní fala tamilu kullal maili. Ẹ má pọ̀ síbì kan ju bí lápọ̀jù. Ẹ má pọ̀ síbì kan lápọ̀jù pẹ̀lú pé ẹ ní agbára láti ṣe déédéé níbi ọkàn ni.
Fatadharuha kalmu'allaqa.
Ẹ wá pa wọ́n tì gẹ́gẹ́ bí aṣọ orí ìkọ́. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ ó wá pa obìnrin rẹ̀ tì gẹ́gẹ́ bí aṣọ orí ìkọ́ nítorí ìyàwó tuntun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́. Wọ́n ní kò dáa.
Àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá.
Kí náà wí àfáà mi?
Wọ́n ní pàṣán tá a fi nàyálé ń bẹ lọ́jà Torí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọ ní tuntun.
fún ìyàwó bó ṣe rí gin.
Wọ́n wá ń kó tìwọ nìkan, wọ́n pàyálé rẹ̀ tì, inú rẹ̀ wá ń dùn. Inú ìyá rẹ̀ ń dùn. Ẹ jọ sunkún rẹ̀ ni.
Wàláhì kò sí rọ́ńbẹ́.
Torí pé ńjọ́ tíyàwó kẹta bá dé, bí wọ́n ti pa ẹni àkọ́kọ́ tì nítorí tiẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe pa ọ náà tì.
Màkànmákàn ní oyè tó kára àwò ń bọ̀ wá kára ẹ̀dẹ́.
Allahu akbar.
Gbogbo ọjọ́ tọkọ rẹ bá ń ṣàbòsí ìyálé rẹ nítorí tiẹ̀, ìwọ sì máa rántí àlìkìyámà.
Allahu akbar.
Máa rántí ọ̀la àwọn ọmọ rẹ.
Ọ̀rọ̀ ló ń gbọ́ ni.
Máa sọ fọ́kọ rẹ pé baálé wa, ẹ má joyè àríyálé
kọ̀yàwó, àríyàwó kọ̀yálé.
Ibi eré ẹ tì í sí, káròdì mọ́ṣọ,
Kárọ̀ṣọmọ́dì kídi sáà ti má gbófìfo.
Àfàwà ẹni kú ẹni kú kéke.
Àtẹ̀yìn náà.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lónìí, ihun tóun ń rí i sí ni pé àsìkò iná tòun ní ń jó, àsìkò tòun ló dé lòun ń lò.
Bẹ́ẹ̀ni. Allahu Akbar. Allahu Akbar.
Àkísà lògbà yìí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wàláhì wàláhì wàláhì.
Ìyàwó tó gbó lójú wọn ni òun náà ti jẹ́ ọlọ́bẹ̀ ṣinrin rí.
Wá lọ.
Tó o bá wá lò àsìkò tí wọ́n ń wò nígbà tiẹ̀ ń lòkulò, wọ́n náà fẹ́ gbó.
Wàláhì.
Anabi Muhammad àsìkò tó pè ní ìgbà tiẹ̀ kò ju méjì lọ.
Sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ni.
Bá a bá fẹ́yàwó tuntun, tó bá ṣe pé mọ́ndíá ni ọ́ lọ́kọ rí, Ànábì ní sallallahu alaihi wasallam, kọ́kọ́ rẹ̀ ó jókòó tì ọ́ kó má ra nǹkan mi àtọ̀sán àtòru àfọ̀rọ̀ tiẹ̀ nìkan. Fọ́jọ́ mélòó bàbá wa ní kéwúyọ̀? Ọjọ́ méje.
Ọjọ́ méje ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ tó bá ṣe pé wọ́n tọ́ ọ ti lọ lọ́kọ rí, O ti ń jẹ́ kinní yìí bọ̀ pẹ́ fa.
Náà ẹ̀ṣẹ̀ wá fẹ́. Ọjọ́ péré ni tiẹ̀.
mẹ́ta tó ọ lò.
Bẹ́ẹ̀ni, ọjọ́ mẹ́ta ni.
Lẹ́yìn ọjọ́ méje fún mọ́ndíyá, Ọjọ́ 3 fádélébọ̀ àtẹ́síwíyà déédéé.
Déédéé bẹ̀rẹ̀.
Bọ́kọ rẹ̀ ò bá ṣe é bẹ́ẹ̀ tí wọn náà wá jòkó ti pé inú ìyá rẹ̀ náà ń dùn pé ọmọ mi ríbi jòkó, ó dọ̀hún ó tì wọ́n, wọ́n fẹ́ẹ́ tì wọ́n náà.
Mo rẹ́rìn ẹ láwìn.
Wọ́n fẹ́ẹ́ ti ìwọ tọ́lá tí wọ́n bá tì ọ́, wọ́n tì ìyá rẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí ẹ̀yin obìnrin wa tá ń lọ́kọ, tọkọ wa wá pa àwọn ẹnìkan tí ń torí tiwa.
Nítorí wa. Allahu Akbar.
Má rò pé o mọ̀ ọ́n ṣe o.
Allahu Akbar.
Má rò pé o mọ̀ ọ́n ṣe o. Tó bá ṣe pé oògùn ló sà ló wá ń fi ọ́ lọ́kàn balẹ̀, tó bá ṣe pé ọlá ló ní ló fi rò pé o rọ́kọ jágbà lọ́wọ́ ẹlòmíì. Bọ́lọ́run bá dé, bọ́lọ́run bá dé, bọ́lọ́run bá dé.
Allahu Akbar. Agbára ò ní ká.
Nígbà míì ọba tí máa ń séni mọ́lé láyè tilẹ̀kùn, ọba tí máa ń lani lóògùn lásìkò òtútù.
Wallahi. Bó ṣe rí Ẹ bá ń parí àyà ni.
La ilaha illallah. Fatadharuha kalimu alakọ wa in tuslihu wa tattaqu.
Ó nìyẹn. Àmọ́ tó o bá ń ṣe dáadáa lẹ́ẹ̀rin kíní kejì wọn, wà tẹ́tẹ́ kú, tó o sì wá fi ìpáyà Ọlọ́run ọba kún.
Fa inna Allaha kana ghafuran Rahima.
Dájúdájú Ọlọ́run ọba, ọba aláforíjì ni, ọba oníkẹni, yóò sì kẹ́ ọ, yóò foríjì ẹ lórí ibi tó kù sí ni. Ibi tó kù sí tó lè ṣe déédéé náà ni ọkà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Òun náà bẹ Ọlọ́run ọba, ó ní Allahumma haza juhudi, wọ́n Ọlọ́run ọba, eléyìí náà ni ìgbìyànjú mi nípa déédéé tí mo lè ṣe. Òní fíìmà amlik, lórí nǹkan tí mo ní kápá tí mo lè ṣe. Wala tu'akhizni fíìmà tamlik, Ọlọ́run má gbà mí mú, má jẹ mí níyà lórí èyí tí mi ò ní, lórí èyí tí ìwọ ní kápá tó lè ṣe. Wala amlik, tèmi ní kápá lórí rẹ̀, torí pé Ọlọ́run ọba náà ló ní kápá lórí rẹ̀. Ẹ̀rí báyìí lọ́lọ́run bá fi mú àyà tá a ká ni la fi jẹ́rìí rẹ̀ nísàlẹ̀ pé tó o bá lè ṣe déédéé níbi ọkàn, gbìyànjú kó máa ṣe dáadáa fún wọn, kó o sì máa bẹ̀rù Ọlọ́run ọba, kó o sì máa bẹ̀rù Ọlọ́run ọba pẹ̀lú wọn, ló ń dín wọn bí agbára rẹ̀ ṣe mọ. Eléyìí náà ló fi rí yọ́nú Ọlọ́run ọba, ló fi ráforíjì, ló sì fi rí kẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó lẹ́yìn náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe wá lójú kòkòrò lórí máa ṣe déédéé, àti nípa wípé Ànábì sallallahu alayhi wa sallam nígbà tí ara rẹ̀ ò yá, tára rẹ̀ ò yá, sallallahu alayhi wa sallam, pẹ̀lú bára rẹ̀ ò ṣe yá tó ní, wọ́n a máa gbé ànábì, wọ́n a máa gbé wọ yàrá obìnrin kọ̀ọ̀kan tí oorun bá kàn. Ìwọ wá sì torí pé ara ìyàwó rẹ̀ ò yá, ìyálé ò yá, wá lóun ò ní sùn lọ́dọ̀ rẹ̀ mọ́, ó wà pátì bí aṣọ orí ìkọ́. Eléyìí ò dáa. Àfáà mi, nípa déédéé tá a sọ lẹ́ẹ̀kan nì náà wípé a fẹ́ mú eléyìí wá kó tó máa jẹ́ ẹ̀kọ́ fún wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ kan tó jáde, ó jáde lọ, kánábì tó dé, àwọn ìyàwó rẹ̀ wọ́n ṣe mítìnì lẹ́ẹ̀rin ara wọn, wọ́n jókòó, wọ́n ní tí ọkọ wa bá délé ní, àwọn fẹ́ mẹni tó nífẹ̀ẹ́ jù lẹ́ẹ̀rin àwọn. Àfà, kí ló wá ṣẹlẹ̀ ńgbà tánábì dé sallallahu alayhi wa sallam? Wọ́n bá na ọ̀rọ̀ yìí síwájú rẹ̀ pé tó èní ìyá fẹ́ mẹni tó nífẹ̀ẹ́ lẹ́ẹ̀rin àwa ìyàwó rẹ̀. Ànábì sì ní la yantiku anil hawa in huwa illa wahyun yuha, kì í sọ̀rọ̀ fẹ́nu, àyàfi nǹkan tí Ọlọ́run bá mú wá fún náà ni máa ń sọ. Ànábì wá dákẹ́ sí i. Ìgbà tí ó wá sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam, ó wá ní ẹni ẹ dákun, owó ló fi pọ̀jù nínú wa yìí tá ń ná? Àpò 10 náà ni, òun náà ni olórí owó tá ń ná. Àwọn láfi ṣe àpèjúwe ní pé tí ń jẹ́ owó tí wọ́n ń ná nígbà náà lọ́hùn, olórí owó tá ń ná nígbà náà lọ́hùn, níyẹn dírámù, àpò 10 láfi ṣe àpèjúwe rẹ̀. Ànábì wá ní ẹnikẹ́ni nínú yín tí mo ti fún ní àpò 10 rí, sallallahu alayhi wa sallam, òun lẹni tí mo nífẹ̀ẹ́ sí jù. Allahu akbar. Ẹ dákun jàmá, eléyìí ẹ̀kọ́ ló jẹ́ fún èmi àtẹ̀yin. Ìjọ́ wo ni wọ́n pe ìyáálé rẹ tó dá fún lówó lọ́tọ̀ tíyàwó ò mọ̀? Ìjọ́ wo ló pe ìyàwó tó fún lówó lọ́tọ̀ tí ìyáálé ò mọ̀? Ṣèbí tó bá ti fún bíbáyìí ló ń lọ sọ fún ìyá ìgbà, mo máa fún níye báyìí, mo fún níye báyìí. Tírú eléyìí bá wá ṣẹlẹ̀ sí ọ, ǹjẹ́ o lè rí làákàyè tó lè fi tò ó? Ǹgbà tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ táwọn obìnrin túká, gbogbo wọn bá túká, inú takú ń dùn ni. Torí pé kí ni Ànábì ti fún gbogbo wọn lápò mẹ́wàá mẹ́wàá rí, ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀rọ̀ ní kọ̀ọ̀rọ̀ ní kọ̀ọ̀rọ̀, tí yóò sì hàn sí ìyáálé, tí yóò hàn sí ìyàwó. Sallallahu alaihi wasallam. Mọ̀ ń pè bẹ́ẹ̀ nísìn, ẹ̀kọ́ ló jẹ́. Eléyìí màmú gbà, eléyìí èmi ni Ànábì fẹ́ràn, eléyìí náà ní èmi là Ànábì fẹ́ràn, tó ìjà sí pé gbogbo wọn náà ni wọ́n ti gbowó ńlá lábẹ́lẹ̀. Sallallahu alaihi wasallam. Tó eléyìí kó máa jẹ́ ẹ̀kọ́ fún wa. Naam, wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n á ní ìyá ọkọ tí bá wá ń pọ̀ síbì kan ju bì kan lọ.
Ẹ̀ṣẹ̀wọ̀n láyé.
A ti ń pariwo látàárọ̀, ká ṣe déédéé, ká ṣe déédéé.
Ó ní ẹ.
Ẹ ti sọ oríire tó ń bẹ ń bi ká ṣe déédéé.
Náà.
Bàbá wa ń ṣàbòsí àwọn ìyàwó wa ń kọ́.
Ibẹ̀ náà ni mò ń lọ yìí, ustaz mi.
Mádàlá.
So tá a bá ṣàbòsí àwọn ìyàwó wa, tá a wá pọ̀ síbì kan ju bì kan lọ, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń jẹ́ kó yé wa yín pé tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, ó ní irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ náà lẹ́rìí wọn tí ẹ̀gbẹ́ wọn yóò wọ̀ báyìí, ọrùn wọn yóò wọ́ sẹ́gbẹ́ kan ni.
Allahu akbar.
Àmì àlámà àpèjúwe tẹ́ fi dá àwọn ẹni tí wọ́n yìí ṣe déédéé lẹ́ẹ̀rin àwọn ìyàwó yóò ti yẹ̀ sẹ́gbẹ́ kan.
Èjìká ó ti yẹ̀. Allahu akbar. Èjìká tó fi ń ruga, tó fi ń sakọ, Ọlọ́run wá yẹ̀ ẹ́.
Tó fi ń ruga, tó fi ń gbá, tó fi ń ṣe táǹkù táǹkù táǹkù, Wàláhì yóò yẹ̀.
Ọmọ wa rìn ń bẹ̀rẹ̀ ń bẹ̀rẹ̀.
Yóò máa di tangele jìgá ẹ̀, tangele jìgá ẹ̀, ẹ̀rí báyìí.
Allahu Akbar, Allahu Akbar. Allahu Akbar.
Irú àwọn ẹni bẹ́ẹ̀ tó bá dé ọjọ́ gbẹdà kìyàmọ̀, tá a bá rí wọn lẹ́lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, ká tó mọ̀ pé àwọn tó ń ṣàbòsí àwọn ìyàwó wọn, àwọn nìyẹn.
Tó bá dàlẹ̀ kìyàmá, àwọn tá a mọ̀ wá ká àwọn eléjìká yẹ̀, àwọn alábòsí àwọn Àmín bàbá wa rí kí ó yọ̀.
Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀ o. Náà.
Allahu Akbar.
Ẹ nípa ti èyí tó tún kún, ẹ kì mí lẹ́yìn nípa ti àwọn ọmọ.
Na'am. Allahu Akbar.
Tó yẹ kéèyàn máa ṣe déédéé nípa àwọn ọmọ náà.
Ọlọ́run jẹ́ ara bàbá wa rí kí ó yọ̀ pẹ́. Bá a ti ń gbọ́ látàárọ̀ yìí, ìwọ náà ti mú tiẹ̀, èmi náà ti mú tèmi. Ká ṣe déédéé sáwọn ìyàwó wa, ń tó dáa pípọ̀ ni. Òun lọ ti gbọ́ yìí, wọ́n ní o má tẹ̀ síbì kan ju bì kan lọ, tọ́ ọ bá fẹ́ yẹ̀ léjìká ní àlìkìyámọ̀.
Jọ́gbẹ́dẹ
Tó bá ń sọ nípa ká ṣe déédéé, ó kọjá àárín ìyàwó àtọmọ bàbá wa Aríkéwúyọ̀.
Bẹ́ẹ̀ni.
Nínú ká ṣe déédéé, òun láàfin láǹfààní sí ìfàyàbalẹ̀ láàárín ìlú Nínú ká ṣe déédéé, òun lẹ̀mí wá fi balẹ̀, wọ́n fẹ́ pa mí, wọ́n fẹ́ jí mi gbé òní sí.
àti láwùjọ.
Nínú àǹfààní déédéé, Anabi Muhammad
sallallahu alayhi wa sallam
ó sọ fún arákùnrin kan pé ṣé ó fẹ́ dalérú, ṣé ó fẹ́ kú káwọn ọmọ máa ṣépè fún ọ lẹ́yìn rẹ̀? Ó ní rárá.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní èyí tó Fèmí ànábì jẹ́rìí yìí, ń lè jẹ́rìí rẹ̀ o.
Ẹ já wò ó.
Arákùnrin yìí ló wá bá òjíṣẹ́ Ọlọ́run, ó ní yá Rasulallah, ẹ ànábì ọ̀gá wa, dákun jẹ́ olùjẹ́rìí, ọmọ mi àgbà, mo bùn ún lẹ́bùn yìí nínú dúkìá mi. Ànábì ní èmi lọ́ọ́ fi jẹ́rìí. Kódà èyí tó bùn ọmọ rẹ̀ àgbà, ǹjẹ́ o ti bùn àwọn tó kù náà bí? Ó ní rárá. Ànábì ní rárá o, èmi òjíṣẹ́ Ọlọ́run ò ní jẹ́rìí irú bẹ́ẹ̀, àti pé má dàárín àwọn ọmọ rẹ rú, kọ́ ọ wá kú tán ká máa fèpè ránṣẹ́ sí ọ.
Bẹ́ẹ̀ni.
Ànábì ní Ittaqillaha, ó sì bẹ̀rù Ọlọ́run.
sallallahu alayhi wa sallam.
Wa'dil bayna awladika, ṣe déédéé láàárín àwọn ọmọ rẹ. Ẹ̀bùn tó bùn ọmọ rẹ àgbà yìí, irú ẹ̀bùn bẹ́ẹ̀ tí ó jù bẹ́ẹ̀ lọ, tí ó sì kéré sí i, tó bá ṣẹ́kù tó bùn àwọn tó kù náà lọ́ọ́ bùn. Tí ò bá ti wá kù káwọ́rọ́, má fẹ́ nìkan kó o wá dá ẹnìkan sí, ó fẹ́ dọ́ta sáàárín wọn ni.
Arólé apá kan dá kan sí.
Ó fẹ́ dá ọ̀tá sáàárín wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí ò dáa ni pé obìnrin tó bá dáa ńlọmọ rẹ̀ ń wu ni, àwọn tí ò dáa ń ṣe bí wọ́n ni bí wọn fún.
Allahu Akbar.
Kinní kan tí gbogbo wa ò fẹ́ wọ̀nyí, Ànábì Muhammad ọgbọ́n rẹ̀ ní ń dowó fún haramu lọ́njẹ́.
sallallahu alayhi. Wallahi wallahi.
Ìwọ tó ń bá àyàn tajà, Wọ́n wá gbọ́jà fún ọ, ọjà yìí o, tà á wá o, lápò 6, lápò 5.
Ara ẹ̀ náà ni. Àpò márùn-ún
Ọlọ́run ní kí wọ́n mọ̀rọ̀, ó mọ̀rọ̀ owó ṣe, ó mọ̀rọ̀ owó ṣe, Ẹnu rẹ̀ dùn.
Ẹnu ẹ̀ dùn dáadáa.
Ó wá ta ọjà àpò 6 lápò 8, àpò 2 tó léènì rárá o, kì í ṣàǹfààní fún ọ.
Tiẹ̀ kọ́. Tiẹ̀ kọ́.
Lára kátajà àtọ́jú owó àtèrè àti èlé kákó jíjẹ́ fẹ́ni tó ní dúkìá ńlá nábì Muhammad ọ̀gá wa ńlá ni lè fẹ́ Khadija.
Bẹ́ẹ̀ni, sallallahu
Kéèyàn lóòótọ́ kó kó gbogbo ọwọ́ kalẹ̀ fẹ́ni tó lówó. Lànàbì fi rí Khadija fẹ́, lànàbì fi rí ọkàn rẹ̀ wọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá fìwọ́ náà ṣọ́gbá, ó wá tà á ní iye tó ju iye tí wọ́n pè é lọ. Ó ti wá rò pé èyí tó léènì àǹfààní rẹ̀ kọ́ o.
Ní tiẹ̀. Tiẹ̀ kọ́ o.
Àǹfààní rẹ̀ kọ́ o. Anábì Muhammad níjọ́ kan, ó rán àwọn ẹnìkan pé ẹ lọ àwọn ìgbèríko, ẹ lọ gba zakawati wá, àwọn zaka ọ̀ranyàn lọ́dọ̀ àwọn tí wọ́n lówó lọ́wọ́.
Sallallahu alaihi wasallam.
Arákùnrin kan wá lọ́nu wọn ń gbòó délé wá ní hadha lillahi wa hadha li. Òjíṣẹ́ Ọlọ́run, zaka rèé o, èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tọ̀ yìí, ẹ̀bùn tí wọ́n bùn mí náà ni. Ànábì ní yábà ó lè ní ọ ni.
Ajalasta fi béètì àbí kàwáyà àti kàsàdákà.
Láíláí.
Ó lè jòkó ńlé bàbá rẹ kí sàárà wá bá ọ.
Láíláí.
Ìwọ náà tó o tajà ọlọ́jà tó o lóo jèrè àpò kan, ó ṣe jòkó ńlé ìyá rẹ kó jèrè àpò kan. Ẹni gbọ́jà sí ọ lórí ló lè rí àtowó òní.
Bẹ́ẹ̀ni.
Àfẹ̀yí tí wọ́n bá yàǹda fún ọ pé ọjà yìí mo fẹ́ gbàpò 10 lórí ẹ̀, àmọ́ iye kíye tó o bá tà á lólé lórí àpò 10, ìwọ ló ní nǹkan rẹ. Bí wọn ò bá sọ bẹ́ẹ̀ fún ọ, má mú owó olówó mọ́ o.
Ṣọ́ ń gbọ́?
Má mú owó olówó mọ́ o. Má mú owó olówó mọ́ o.
Náà ló ń gbọ́ ni.
Bákan náà, ìfi ọmọ kan kẹ́kan, àwọn ọmọ tí wọ́n tó ń tọ́ ló fi ń kẹ́ àwọn ọmọ tí wọ́n bí. Ọba tó dá wa ò tó bẹ́ẹ̀. Ìfikan kẹ́kan ni ò sọ wọn tó ń fi kan kẹ́rin lórí, kò sọ wọn lórí rẹ̀.
Láíláí.
Ṣe déédéé láàárín wọn. Àwọn ọmọ yìí ni wọ́n ń dààmú, àwọn ni wọ́n ń ṣe oògùn tó ẹ̀ fi jẹun. Ihun tí àwọn ọmọ rẹ bá jẹ, ẹni káwọn náà ó jẹ. Ihun tí àwọn ọmọ rẹ bá ń mu, ẹni káwọn náà ó mu. Ihun táwọn ọmọ rẹ bá ń wọ̀ lásọ, ẹni káwọn náà ó wọ̀.
Bó ṣe rí nìyí. Má fi kẹ́kẹ́ kẹ́.
Má ṣàbòsí wọn.
Má fi kẹ́kan.
Má fi kan kẹ́kan.
Má fi kan
Nínú ẹ̀ bákan náà, ìwọ tó gba ọmọ sọ́dọ̀, ọmọ ní wá sìn ọ́ fáá. Ó tó àkókò tọmọ ní fẹ́ jèrè sísìn tó sìn ọ́, ó wẹ́sùn tí ò tó nǹkan kà sí lẹ́sẹ̀, ó sì lé e dànù.
Allahu Akbar.
Àmọ́ láfikún àbá mi ni pé ìwọ tán bá gbé ẹ sí di igbá, náà bá sọ fún ẹ pé tó o bá ta àpò 6 mo ní kó o ta, àmọ́ tó o bá ta alápò 8, àpò 2 orí ẹ̀ tiẹ̀ ni tó bá yọ̀ǹda fún ẹ.
Ibà. Ẹ̀bùn rẹ nu.
Ẹ̀bùn rẹ nu. Àmọ́ tí o bá yọ̀ǹda, wọ́n ti tú ẹ lẹ̀ ńbẹ̀ Àmọ́ tí o bá yọ̀ǹda, kì í ṣe tiẹ̀.
Wọ́n ti tú ọ́ lẹ̀ ńbẹ̀. Wọ́n ti tú ọ́ lẹ̀ ńbẹ̀, ṣe wà wá rí kí ó yọ. Ó wá.
Ẹ parí ọ̀rọ̀ yìí, ẹ parí ọ̀rọ̀ yìí.
Torí ẹ̀ jàmá, ìṣe dáadáa, ìṣe déédéé, àìfi àbòsí lòṣẹ̀mí láàárín àwọn tá a kó jọ, òun láàfin nífàyàbalẹ̀, òun làwọn ọmọ ẹ̀nì náà ò fi ní mọ jà ọ́ lólè mọ́. Ńgbà tó mọ̀ pé òkú ní fáwọn lẹ́tọ̀ọ́ àwọn, wọn á sì máa jí.
Bó ṣe wà nínú.
Ìwọ náà ṣe déédéé kó o lè nífàkànbalẹ̀, Ọlọ́run má dààmú wa.
Àmín.
Tó a kí àwọn ìmọ̀mù wa tèmi Àríkẹ́yọ̀ tí wọ́n jẹ́ ìmọ̀mù ní Walhamdu Walbayan tí wọ́n ṣe wá sí fún wa ní òwúrọ̀ yìí, àti àwọn afáwa Abdulwasiu Sọ̀rọ̀kọ̀ ọmọ babaládó agbádùn wọn lé. Mo sì mọ̀ pé ní ìbéèrè tẹ́fẹ́ béèrè, èmi gan nígbà kan gbèbéèrè bí, ṣùgbọ́n láàárín ìṣẹ́jú kan sí kejì, ẹ jẹ́ ń fi àyà balẹ̀ náà pẹ̀lú Suratul Fati, torí pé àwọn afáwa yìí àfọ òní Kùránì ni wọ́n. Suratul Fati náà kó jẹ́ ìfàyàbalẹ̀ fún wa. Ẹ jẹ́ láàárín ìṣẹ́jú kan sí kejì, mo ń padà bọ̀ wá lórí àtẹ́gùn yìí. Láàárín ìṣẹ́jú kan péré là ń bọ̀ wá lórí àtẹ́gùn yìí.